A ní bàbá bọ̀ bàbá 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 àgbà ńlá tó mọ rírò rà ayé rọ́bà tó mọ rírò dé ọ̀run o.
Ẹlẹ́bùrú ìkẹ́,
Apani ajínigbé. Olúborí ráyé ronú àjọpọ̀ bá wa pọ̀ mọ́jà lè dé ìdáyé ẹ̀jọ̀ kan tẹ̀tẹ̀ máa ní pátápátá.
Ọlọ́pọ̀rọ̀ gbogbo ọba ẹ̀yà funfun gbòò, òkè àwọn ṣèké, ọba tí wọ́n sì tún sùn.
Aládé lórí aládé lọ́rùn ọba tó padé torí aládé nìkan sọ òkè ọ̀kà kàkà tí wọ́n láyà.
Ọba wàràwàrà, èmi ò dẹ̀ lè ṣe kémi máa yin bàbá. Bẹ́ẹ̀ ni àwa ò lè ṣe ká má yin bàbá torí pé kí ni ó ti mọ́ wa lára kí a máa ṣe kí ni kí a máa gbólúwa ga. Ó ti mọ́ wa lára káwa máa yin Jésù lógo torí pé bàbá gbéga, ewé oko wọn á gbéga, ẹyẹ tó ń fò lójú òfurufú yóò gbéga, ẹja tó wà nínú ibú yóò gbéga. Torí ẹ̀ la ṣe sọ pé ó ti mọ́ wa lára kí a máa ṣe kí ni kí a máa gbé Jésù ga, kí a máa kọrin yìí ní gbogbo ìgbà, kí a máa gbéga lórí ètò Ọ̀run Ṣí. Òun náà ni a tún wà láàárọ̀ yìí tí a ti máa sọ̀rọ̀ nípa Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a ti wà tí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni àkọlé Ọ̀run Ṣí ti tèní? Àkọlé tọ̀run ṣí ti tèní èyí tí a pè ní ọjọ́ ajé, òun náà ni fi àṣírí èṣù hàn. Ẹ tú àṣírí èṣù. Kí ni àwọn àṣírí èṣù èyí tí wọ́n sọ nípa rẹ̀, èyí tí kò lè ṣe kó má fẹ́ wá sí inú ọkàn wa lóòrèkóòrè àbí nígbà tí ọkàn wa bá gbọgbẹ́ sí ìdojúkọ èyí tí a bá wà lọ́wọ́? Òun náà ni àṣírí èṣù èyí tí a máa tú ní èní. Kí ni ọ̀nà wo la lè gbà tú àṣírí èṣù? Báwo la ṣe lè tú àṣírí èṣù? Ṣó yẹ káṣírí èṣù máa bò nínú ayé wa? Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, amóhùnmáwòrán, òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí. Ẹ máa bá wa ká lọ nínú àkọ́sórí wa ti tèní, nínú àkọ́sórí wa ti tèní, èyí tí a máa rí kà nínú Orin Dáfídì orí 42 ẹsẹ̀ 11. Orin Dáfídì orí 42 ẹsẹ̀ 11, èyí tí ó ń kà báyìí pé tí a máa máa lọ sínú ẹ̀ ní àárọ̀ yìí, tí ó ń kà báyìí pé, èéṣe tí orí rẹ fi tẹ̀ ba, ìwọ ọkàn mi? Èéṣe tí ara rẹ kò fi lélẹ̀ nínú mi? Ìwọ ṣe ìlérí, ìwọ ṣe ìrètí ní ti Ọlọ́run, nítorí èmi ó máa yìn ín síbẹ̀, èmi ó máa yìn síbẹ̀, ẹni tí ń ṣe ìrànlọ́wọ́ ojú mi ni Ọlọ́run mi. Ẹni tí ń ṣe ìrànlọ́wọ́ ojú mi ni Ọlọ́run mi. Síbẹ̀ èmi yóò máa yìn. Ṣé ẹ̀yin náà yóò máa yìn nínú kíni? Àkọ́sórí wa òun náà ni a ti kà yìí. A máa lọ sínú Bíbélì kíkà wa ti tèní. Bíbélì kíkà wa tèní òun náà ni a ó rí nínú Bíbélì kíkà wa tèní náà, òun náà ni a ó rí nínú ìwé Kọ́ríńtì kejì orí 1 ẹsẹ̀ 3 títí dé 5. Ìwé Kọ́ríńtì kejì orí 1 ẹsẹ̀ 3 títí dé 5, tí òun náà ń sọ báyìí wípé olùbùkún ni Ọlọ́run àti Bàbá Jésù Kristi Olúwa wa. Bàbá ń yọ̀ àti Ọlọ́run ìtùnú gbogbo. Bàbá ìyọ́nú àti Ọlọ́run ìtùnú gbogbo. Bàbá ìyọ́nú àti Ọlọ́run ìtùnú gbogbo. Òun ni wọ́n sọ fún wa ní bíbá. Òun náà la máa lọ sí orí kẹrin. Orí kẹrin náà sọ fún wa pé ẹni tí ń tù wá nínú ni nígbà ẹni tí ó tù wá nínú ní gbogbo wàhálà wa nípa ìtùnú náà tí a fi ń tu àwa tìkálára wa nínú lọ́dọ̀ Ọlọ́run wa, kí àwa kí ó lè máa tu àwọn tí ó ti wà nínú wàhálà kí wàhálà nínú. Nítorí pé bí ìyà Kristi ti di púpọ̀ nínú wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ìtùnú wa di púpọ̀ pẹ̀lú nínú Pẹ̀lú nípa Kristi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìtùnú wa ṣe di púpọ̀ nípa Kristi. Wọ́n sọ fún wa kí a tó lè rí ìdojúkọ, kí a tó lè sọ pé a sọ nípa ìtùnú, a jẹ́ pé a ti rí ìdojúkọ. Kí a tó wá Ọlọ́run nípa ìtùnú, a dúpẹ́ pé a ní Ọlọ́run nípa ìtùnú. Bíbélì ìkàwá náà tí mo ti tèmi òun náà ní ẹgbọ́ yìí. A máa wá lọ sínú ọ̀rọ̀ ìyànjú èyí tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè èyí tí wọ́n ní fún wa ní àárọ̀ yìí nínú Ọ̀run Ṣí. Wọ́n wá sọ fún wa pé ọ̀nà mìíràn tí a lè gbà láti tú iṣẹ́ èṣù, tí a lè gbà láti sọ nípa iṣẹ́ èṣù, òun ni ìrẹ̀wẹ̀sì. Ìrẹ̀wẹ̀sì, kí ló lè fa ìrẹ̀wẹ̀sì? Ìrẹ̀wẹ̀sì jẹ́ ohun tí a lè sọ wípé a máa fa ìbànújẹ́ ọkàn. Ìbànújẹ́ ọkàn a máa fa ohun tí ó lè múni pé èèyàn yóò ṣe ohun tí Ọlọ́run kò fẹ́. Kí ni àwọn tí Ọlọ́run kò fẹ́? Ohun tí Ọlọ́run kò fẹ́ náà ni pé ká ṣe kí ni? Bí ká sọ pé a fẹ́ para wa. Àwọn òyìnbó a máa pè ní commit suicide. Àwa pè é wípé a fẹ́ dẹ̀mí ara wa légbodò torí pé kí ni? Ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrẹ̀wẹ̀sì ọkàn burú tó gbé títí tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé a máa múni ṣe ohun tí ò ṣeé ṣe. Ìrẹ̀wẹ̀sì ọkàn a máa múni sọ pé ah, kí òun fi ayé sílẹ̀. Ìrẹ̀wẹ̀sì ọkàn èyí tó jẹ́ pé kí ni, ara àwọn irinṣẹ́ èṣù ni. Òun ló fi ń sọ fún yàn, sọ síyàn létí pé lọ ṣe ohun tí ò fẹ́ ṣe, lọ ohun tí ò fẹ́, lọ ṣe ohun tí èèyàn fẹ́ ṣe. Ní èyí tí ó sì jẹ́ pé yóò máa kọ sí orin ní etí rẹ wípé kí o lọ ṣe nǹkan tí Ọlọ́run ò fẹ́ ní láti lè yẹ kí o ṣẹ Ọlọ́run, wípé ohun tí ó ń ìṣòro tí ó ń dojúkọ yìí kò gbóògùn, ìṣòro tó ń dojúkọ yìí kò ní ọ̀nà àbáyọ. Yóò jẹ́ kí o rí ìṣòro náà gẹ́gẹ́ bí ohun tí ó ga ju Ọlọ́run rẹ lọ, tí kò sì ní fẹ́ kó o rí ìrírí ayọ̀ Ọlọ́run èyí tí a lè fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Orin Dáfídì orí 16 ẹsẹ̀ 11. Orin Dáfídì orí 16 ẹsẹ̀ 11. Psalm 16 verse 11, Psalm 16 verse 11, èyí tí ó kà báyìí wípé, ní èyí tí ó ń kà báyìí wípé, ìwọ yóò fi ipa ọ̀nà ìyè hàn mí, ní iwájú rẹ ni ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú wà láé àti láéláé. Àmín. Iwájú rẹ̀ ní dídùn, iwájú rẹ̀ òun náà ní dídùn ayọ̀ wà láé àti láéláé. Èyí tí ó ń jẹ́ kí ni ó ń pè wá sí iwájú Ọlọ́run nígbà gbogbo. Ọ̀nà àbáyọ èyí tí ó ga jù sí ìrẹ̀wẹ̀sì ni pé láti gbọ́ ohùn Ọlọ́run. Ní ìgbà tí èṣù bá ń fẹ́ kí o máa ní lérò wípé o ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn, èyí tí ìwọ náà sì mọ̀ lára rẹ pé ìrẹ̀wẹ̀sì ọkàn ti fẹ́ máa borí ọkàn rẹ. Ohun tí ó ga jù láti dojúkọ ìrẹ̀wẹ̀sì ọkàn náà ni pé kó o múra rẹ bọ́ síwájú Ọlọ́run, kó o sì rí pé o wà níbẹ̀ títí tí o fi gbọ́ ohùn Ọlọ́run. Láì gbọ́ ohùn Ọlọ́run, o ò gbọdọ̀ kúrò ní ibẹ̀, torí pé ohùn rẹ̀ ó ní agbára, èyí tí a rí kà nínú ìwé Orin Dáfídì, Orin Dáfídì 119 ẹsẹ̀ 130, 130. Orin Dáfídì 119 ẹsẹ̀ 130, 130, èyí tí ó kà báyìí wípé, èyí tí ó sọ báyìí pé, èmi kórìíra oníyèméjì, ṣùgbọ́n òfin rẹ̀ ni mo fẹ́. Ṣẹ́yìn náà kórìíra oníyèméjì? Ọlọ́run ni ó ń sọ̀rọ̀ níbi gbà. Ọ̀rọ̀ Ọlọ́run òun ló ń bá wa sọ̀rọ̀ níbi tí a kà tán yìí nínú Orin Dáfídì. Bí a bá wa ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run á dàbí ìmọ́lẹ̀, á sì tàn sí gbogbo ohun tí ó ń gbé ọkàn rẹ, tó ń fún ọkàn rẹ ní ìrẹ̀wẹ̀sì láti má lè jẹ́ kó ní ìgbàgbọ́ nínú rẹ̀, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni. Bí ó bá ti wá tàn sí ọ gẹ́gẹ́ bá ti wá tàn sí ohun tí ó dàbí òkè ìṣòro náà gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, lójijì ni ó rí pé ohun tí wọ́n wá pè ní gẹ́gẹ́ bí ìṣòro tí ó mú kí ọ tó ń ṣe ìrẹ̀ tó mú ìrẹ̀wẹ̀sì bá ọkàn rẹ yóò wá di ohun àtẹ̀gùn fún ọ lọ síbi gíga. Ìwọ gbé Bíbélì rẹ, máa gbàdúrà nínú ẹ̀mí. Ìwọ yóò wá máa rí àwọn ohun ayọ̀ kan ní inú rẹ èyí tí kò ṣeé fi ẹnu sọ.
Nítorí pé iwájú Ọlọ́run èyí tí à ń sọ yìí a máa mú ìsinmi bá ọkàn ní inú wàhálà. Èyí tí a lè fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Ẹ́kísódù orí 33 ẹsẹ̀ 14, Ẹ́kísódù orí 33 ẹsẹ̀ 14, èyí tí ó ń kà báyìí wípé, nítorí wípé ẹ̀yin yóò sì ṣàwárí mi, ẹ̀yin yóò sì rí mi, ẹ̀yin yóò sì fi gbogbo ọkàn yín wá mi. Ẹ̀yin yóò fi gbogbo ọkàn yín wá Ọlọ́run pé kí ni kí àwa kí ó lè rí, àwa yóò sì rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin náà wá rí nínú ẹsẹ̀ èyí tí a kà nínú ìwé Ẹ́kísódù, ó ń jẹ́ kí a mọ̀ pé Ọlọ́run gangan, òun gangan ń pè wá fún ìpéjọpọ̀, fún àbẹ̀wò. Òun gangan ó ń ṣe kí ni? Òun gangan ń pè wá wípé ká wá ojú òun nígbà tí a bá wà nínú ìṣòro kan àbí wàhálà kan tó ń dojúkọ wá. Òun yóò gbọ́ ohùn rẹ̀ nígbà tí ó bá ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. Nígbà tó bá wá kọ̀ láti ní ìdàpọ̀ àbí ìpàdé pẹ̀lú rẹ̀, èṣù ẹni ẹ̀tàn òun náà yóò ní agbára láti máa fi ìrẹ̀wẹ̀sì ọkàn fa ọkàn rẹ wálẹ̀ láti fún ọ ní ìṣòro. Ìjẹ́rìísí nǹkan tí à ń sọ nípa rẹ̀, ó jẹ́ ohun tí a lè ṣe àwárí rẹ̀ nínú ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 8. Ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 8, èyí tí ó ń kà báyìí wípé, nítorí náà ó wí pé, ẹ máa wá ojú mi, ọkàn mi wí fún ọ pé ojú rẹ, Olúwa, ni èmi yóò máa wá, ojú rẹ, Olúwa, ni èmi yóò máa wá. Ṣé ẹ̀yin náà wá ṣetán láti máa wá ojú Ọlọ́run láàárọ̀ yìí? Kí ni ohun náà tó ń gbé yín ní ọkàn láti máa jẹ́ kí ẹ wá ojú Ọlọ́run? Bákan náà ní ìwé Jeremáyà orí 31 ẹsẹ̀ 13, Jeremáyà orí 29 ẹsẹ̀ 13, èyí tí òun náà ń kà báyìí fún wa wípé, èyí tí òun náà ń kà báyìí fún wa wípé, ẹ̀yin ó ṣe àfẹ́rí mi, ẹ̀yin yóò sì rí mi, nítorí ẹ ó fi gbogbo ọkàn yín wá mi, ẹ ó fi gbogbo ọkàn yín wá mi. Èyí tó jẹ́ pé láti fi gbogbo ọkàn wa wá Ọlọ́run nígbà tí a bá rí ìpèníjà, ìrẹ̀wẹ̀sì, ibẹ̀ ni Ọlọ́run wà láti jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé. Bí o ṣe wá, bí ìwọ náà bá wá jọ̀wọ́ ayé rẹ, tó jọ̀wọ́ gbogbo ohun tí o ní láti wá ojú rẹ̀ lénìí, ohun tí à ń pè ní ìrẹ̀wẹ̀sì ọkàn tí ó múni ṣe ohun tí èèyàn ò fẹ́ ṣe yóò fi ayé rẹ̀ sílẹ̀ lónìí pátápátá ní orúkọ Jésù. Àmín. Ìrẹ̀wẹ̀sì ọkàn tú iṣẹ́ èṣù, òun ni àkọlé títí èní. Ibí ni a dúró gẹ́gẹ́ bí ètò ọ̀run ṣí fún tèní, èyí tí a kọ láti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Wọ́n wá ní kókó àdúrà fún wa o, èyí tí ó pín sí ọ̀nà méjì. Ẹ máa bá wa ká lọ. Olúwa, ká gbogbo ohun èṣù kúrò ní etí mi ní orúkọ Jésù, kí o sì rán ohùn rẹ sí inú ọkàn mi ní orúkọ Jésù. Mo lérò pé bí a ṣe pé àdúrà ní ẹyọ kọ̀ọ̀kan, ó ti yé gbogbo wa bí a ṣe ń gbọ́. Mo dẹ̀ gbà ládùúrà wípé Ọlọ́run yóò mú gbogbo ohun tó lè fa ìrẹ̀wẹ̀sì ọkàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, yóò mú kúrò ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyè rẹ̀ ní àárọ̀ yìí, èyí tí a kọ látọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè láti ilé iṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, èyí tí ó jẹ́ kí a lè rí ètò tí èmi ṣe ní ayọ̀ àti àlàáfíà láti ilé iṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Àwa la máa wá, ẹ̀yin náà ni a ó máa bá. Mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí ìṣòro èyí tí ó bá Sámúsónì tí ó fi sí ìrẹ̀wẹ̀sì ọkàn nígbà tí àwọn ọ̀tá mú, tí ó fi sọ, tí ó fi lè jẹ́ kí ó sọ pé, tí ó fi lè máa sọ wípé kí Ọlọ́run kí ó fún òun ní agbára ní ẹ̀ẹ̀kan sí i, kí òun lè gba ẹ̀san òun ní ara àwọn ọ̀tá òun, kí òun sì kú. Ọlọ́run dá lóhùn àdúrà tó gbà nítòótọ́, àmọ́ kí ni a lè pè léyìí?
Ìrẹ̀wẹ̀sì ọkàn náà ni òun náà ni ó sì ṣe. Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀, ó sì fún ní agbára ní ẹ̀kan sí ilé, ó sì wó pa òun àti gbogbo àwọn ọ̀tá rẹ̀ mọ́lẹ̀. Mo gbà ládùúrà, àwọn ò ní bá ọ̀tá lọ. Gbogbo àwọn yòókù tó bá lù ú jẹ́ ọ̀tá wa, èyí tá a fojú rí ni èyí tí a fojú rí, àwa ni a ó ṣẹ́gun wọn ní orúkọ Jésù. Ibí ni a ti máa dágbére fúnra wa ní ìwòyí ọ̀la. A ó tún máa pàdé bí Jésù Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Mo gbà ládùúrà pé etí ìgbọ́ àti àgbàṣe fún ẹnì kọ̀ọ̀kan wa àti olùsọ àti olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, kí Olúwa kí ó fi fún wa láyọ̀. A tún pàdé ní àìlá ní àárọ̀. Orin ọpẹ́ òun ni a fi wọlé, òun náà ni a ó sì fi jáde padà pẹ̀lú olórin mi ní àárọ̀ yìí. Níbo ló wà? Kò wọlé wá. Tolúwa ni. Orí sókè, ẹ̀yin lẹ́kùn ọgbẹ́ yín o, àgbẹ̀ yín
sókè, ọba ògo wọlé wá.